Ìkúnlẹ̀ abiyamọ o, èèyàn tó ń lọ bíi 20 jóná kú nínú ìjàm̀bá ọkọ̀ epo. Ó kéré tán èèyàn 20 ló jọlọ́run nípè nígbà tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye ṣòfò sínú ìjàm̀bá iná tó wáyé lọ́pọ̀pọ̀nà márosẹ̀ Warri sí Benin ní ìdajì ọjọ́ Àìkú Sannde ọjọ́ 1 oṣù kẹwàá ọdún yìí, lásìkò tí wọ́n ń gbọ́n epo níbi táǹkà tó ṣubú kan ní iná ti gbà mọ́ wọn lọ́wọ́. Ìjàm̀bá ọ̀hún ṣẹlẹ̀ nígbà tí táǹkà epo kan tí epo bẹntiróòlù kún inú rẹ̀ bámúbámú bàjẹ́, táwọn olùgbé agbègbè náà tó fi mọ́ àwọn olóyún, àwọn ọmọdé àti àwọn àgbàlagbà lo àǹfààní yìí láti bẹ̀rẹ̀ sí í gbọ́n epo tó dànù ní ìyẹn bá gbaná mọ́ wọn lọ́wọ́. Lára àwọn tọ́rọ̀ náà ṣojú rẹ̀ bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé ní kété tí táǹkà yìí ṣubú ni àwọn èèyàn sáré lọ síbẹ̀ láti lọ gbọ́n epo, bó tilẹ̀ jẹ́ pé dẹ́rẹ́bà tó wa ọkọ̀ táǹkà àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì ti ṣèkìlọ̀ fáwọn olóògbé yìí pé kí wọ́n ta kété síbi epo ọ̀hún, ṣùgbọ́n wọn ò gbọ́ ìkìlọ̀ tí wọ́n fi kú ikú gbígbóná. Ó tẹ̀síwájú pé àwọn míì nínú wọn sáré wọ inú igbó lọ tí wọ́n sì rí àwọn òkú tó sùn lọ nílẹ̀ẹ́lẹ̀. Ó fi kún un pé gbogbo bí wọ́n ṣe kìlọ̀ tó fáwọn ọ̀dọ́ agbègbè náà pé kí wọ́n má ṣe gbọ́n epo ọ̀hún ni wọ́n kọtí ikún sí ìkìlọ̀ yìí, tí wọ́n sì fẹ́ máa lu àwọn tó ń ṣèkìlọ̀ fún wọn, àti pé níṣe ni wọ́n lọ kó onírúurú abọ́ àti báàfù jáde tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbọ́n epo náà nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò kúrò níbẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sá àsálà fún ẹ̀mí wọn nítorí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó bàjẹ́ àti àwọn ilé tó jóná. Títí dàsìkò yìí ni àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ẹ̀ṣọ́ ojú pópó ti wà níbi ìṣẹ̀lẹ̀ náà, àwọn òṣìṣẹ́ panápaná sì ti ṣiṣẹ́ àṣelàágùn láti pa iná ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ òkú ló ti sùn rẹ́kẹrẹ̀kẹ. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.